Bẹ́ẹ̀ ni, ìró ìbọn ló gbọ́n látàrí ọmọ èèyàn. Ìtàn náà bẹ̀rẹ̀ ní ọgbà àtìmọ́lé níbi tí ẹ̀ṣọ́ agbófinró ti ń fi ọ̀rọ̀ wá olórí alájàngbìlà tí ń jẹ́ Lee lẹ́nu wò. Ṣàdédé ni ẹlẹ́wọ̀n kan fi ọ̀bẹ gún ẹ̀ṣọ́ ọgbà ẹ̀wọ̀n tó wà pẹ̀lú ẹ̀ṣọ́ agbófinró. Ẹlẹ́wọ̀n náà gba ìbọn ẹ̀ṣọ́ yìí, ó yìn níbọn pa. Báyìí ni rúkòrúdò bẹ̀rẹ̀ nínú ẹ̀wọ̀n náà. Lee náà gba ìbọn pẹ̀lú kọ́kọ́rọ́ lọ́wọ́ agbófinró tí ń bí lẹ́jọ́ lẹ́yìn tó fún lọ́rùn tó sì tún la orí ẹ̀ mọ́rin. Ẹ̀yìn èyí ló jáde nínú yàrá ẹ̀wọ̀n, ó ṣílẹ̀kùn fún àwọn ẹlẹ́wọ̀n yòókù. Báyìí ni àwọn ẹlẹ́wọ̀n pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ tí ń ṣọ́ wọn gùn lé ìjà tó mú wọn para wọn nípakúpa. Lẹ́yìn náà ni àwọn ẹlẹ́wọ̀n yòókù bá Lee jáde kúrò nínú ẹ̀wọ̀n náà. Oṣù kejì lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni apẹja kan tí ń jẹ́ Romley rí ọkùnrin kan létídò tí ẹ̀mí ti fẹ́ bọ́ lẹ́nu ẹ̀. Romley gbé ẹni náà lọ sílé ìwòsàn. Lẹ́yìn ìgbà díẹ̀ nílé ìwòsàn, ọkùnrin náà tají gìrì pẹ̀lú àpá ọta ìbọn lórí rẹ̀. Ọkùnrin yìí ò mọ ohun tó ṣẹlẹ̀ sí, bẹ́ẹ̀ ni kò rántí ẹni tí òun gan jẹ́. Eileen ní orúkọ elétò ìlera tí ń mójútó. Níwọ̀n gbà tí ọkùnrin yìí ò lè ṣàpèjúwe ara rẹ̀, Eileen bẹ̀rẹ̀ sí ní pè ní Ishmael. Yàtọ̀ sí pé wọ́n yìn Ishmael níbọn lórí ni, onírúurú àpá ló wà lára ẹ̀ bí ẹni tí wọ́n fi ìyà jẹ kó tó di pé wọ́n yìn níbọn. Eileen gùn lé àti ran Ishmael lọ́wọ́ kó lè mú ara rẹ̀ yá dáadáa. A máa mú lọ sí etídò tí Romley ti rí bóyá yóò rántí nǹkan kan. Romley náà fún un ní àǹfààní láti máa fi ọ̀dọ̀ rẹ̀ ṣe ibùgbé tó bá wù ú. Arákùnrin alájàngbìlà tó sá kúrò ní ẹ̀wọ̀n níbẹ̀rẹ̀ ìtàn yìí ṣèpàdé pẹ̀lú alábàádòwòpọ̀ rẹ̀ kan tí ń jẹ́ Anton. Lee a máa ta ìbọn fún Anton ní. Anton ṣe àfisùn látàrí pé àwọn ìbọn tí Lee iṣẹ́ ṣe ètò fún kò dáa tó. Èyí mú Anton máa bínú sí Lee. Bí ó ṣe fẹ́ gbégbèsè láti pa Lee ni àwọn ẹrú ikú Lee náà dojú ìjà kọ àwọn ẹrú ikú Anton. Wọ́n mú gbogbo àwọn ẹrú ikú Anton bolẹ̀. Ẹ̀yìn náà ni Lee fi igi gún Anton lọ́rùn pa. Àmọ́ Lee yọ̀ǹda amúgbálẹ́gbẹ̀ẹ́ Anton tí ń jẹ́ Bọ́ndì pé kó ṣe ìwádìí nípa ẹni tí òun gbọ́ pé wọ́n rí létídò. Ọjọ́ kejì ni Bọ́ndì lọ sí ilé ìwòsàn tí wọ́n ti ń tọ́jú Ishmael láti ṣèwádìí lọ́wọ́ Eileen irú ẹni tí Ishmael jẹ́. Ipá ni Bọ́ndì fi ń béèrè ìbéèrè lọ́wọ́ Eileen nípa Ishmael. Báyìí ni Ishmael wọ yàrá náà wá. Ó dá Bọ́ndì lọ́wọ́ kọ́, ó gbàbọn ọwọ́ rẹ̀, àmọ́ Eileen kò jẹ́ kó ṣe Bọ́ndì léṣe. Báyìí ni Bọ́ndì sá kúrò níbẹ̀. Ẹ̀yìn náà ni Eileen sọ fún Ishmael pé ìwádìí ti fi hàn pé ọta ìbọn ṣì wà nínú orí rẹ̀. Ó sọ fún Ishmael pé ilé ìwòsàn tàwọn ò ní irinṣẹ́ tó láti bá a yọ ọta ìbọn náà. Látàrí èyí, òun wá lọ ṣe ìwádìí ilé ìwòsàn mìíràn nílùú òdì kejì tó lè bá a yọ ọta náà lórí rẹ̀. Bọ́ndì ti jẹ́ kí Lee mọ ibi tí Ishmael wà, torí náà àwọn ẹrú ikú rẹ̀ ti lúgọ síta ilé ìwòsàn yìí. Wọ́n ń ṣọ́ ìrìn Ishmael. Ishmael sin Eileen lọ sí ibùdókọ̀ tí yóò ti wọkọ̀ lọ sílùú òdì kejì. Àwọn ẹrú ikú náà rò bóyá Ishmael gan fúnra rẹ̀ ń bá Eileen rìnrìn àjò ni. Nígbà tí ọkọ̀ náà ti rìn sí àárín ọ̀nà díẹ̀, àwọn ẹrú ikú Lee ṣe ìkọlù sí ọkọ̀ náà. Wọ́n pa awakọ̀ náà ní ìfọ̀nàfọ̀nṣu. Lẹ́yẹ òṣọ́kà, wọ́n fipá gbé Eileen pẹ̀lú ọmọdé kan kúrò nínú ọkọ̀ yìí. Lẹ́yìn náà ni wọ́n pa gbogbo èrò inú ọkọ̀ náà. Eileen ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fún Ishmael. Èyí mú Ishmael pẹ̀lú Romley ṣera lọ síbi ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ òkú àwọn èrò tó kù nínú ọkọ̀ ni wọ́n bá. Ẹ̀yìn náà ni àwọn ẹrú ikú Lee kọlù Ishmael. Lẹ́yìn tí Ishmael pa gbogbo wọn, ọ̀kan yòókù tó fẹ́ yìnbọn mọ́ ni Romley súnmọ́ tó sì gbà kú Ishmael kú. Lẹ́yìn náà ni àwọn ẹ̀ṣọ́ agbófinró dé tí wọ́n gbé Ishmael lọ sí àgọ́ wọn. Nígbà ó yá, Rondi wà pẹ̀lú àwọn ẹrú ikú Lee tó mú Eileen pẹ̀lú ọmọdébìnrin náà, àmọ́ inú rẹ̀ ò dùn sí bí wọ́n ṣe ń ṣe wọ́n. Báyìí ni Bọ́ńlì bẹ̀rẹ̀ sí ní máa ṣàfisùn, èyí tó múnú bí ẹrú ikú tó mú àwọn obìnrin yìí. Báyìí ni ó pa Bọ́ńdì. Ọ̀gá ẹ̀ṣọ́ agbófinró ń fi ọ̀rọ̀ wá Ishmael lẹ́nu wò lágọ̀ọ́ wọn. Ó fi àwòrán Lee hàn Ishmael. Ó ní ọ̀daràn pọ́nbélé ni Lee tí máa ń jí àwọn ọmọdé gbé. Lẹ́yìn náà ni ó máa tọ́ wọn dàgbà di agbanipa tí ó máa fi ń ṣe iṣẹ́ ibi. Ó ní Ishmael náà wà lára àwọn ọmọdé tí Lee sọ di agbanipa yìí, àmọ́ ó ní láti jẹ́ pé Ishmael ti ta pasófin Lee, èyí tó mú Lee máa gbìyànjú àti lépa ẹ̀mí ẹ̀. Ẹnu ẹjọ́ yìí ni wọ́n wà ní iná kú nínú àgọ́ náà. Ẹ̀yìn náà ni wọ́n ń gbúròó ìbọn láti ìta. Ọ̀gá àwọn agbófinró yìí jáde láti mọ ohun tí ń ṣẹlẹ̀. Báyìí ni ẹrú ikú Lee ṣaládàá lórí tó sì gba ibẹ̀ kú. Ẹrú ikú náà wọlé tọ̀ Ishmael lọ. Bó tilẹ̀ jẹ́ pé Ishmael wà lórí ìṣó, ó na ẹrú ikú yìí pa. Ẹ̀yìn náà ló tú ara rẹ̀ sílẹ̀. Ó mú ìbọn ọ̀gá agbófinró tó kú sílẹ̀. Ó fi pa àwọn ẹrú ikú Lee tó tún kojú ìjà sí. Ẹ̀yìn náà ni àwọn ẹrú ikú méjì tó ń darí àwọn ẹrú ikú yìí bá Ishmael jà dójú ikú. Ishmael náà farapa púpọ̀ kí ó tó di pé ó pa àwọn ẹrú ikú méjì yìí. Ó ń sinmi lọ́wọ́ ni ó gbọ́ ìró ìpè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan. Ọ̀kan lára àwọn ẹrú ikú Lee pè láti béèrè bóyá wọ́n ti pa Ishmael, àmọ́ Ishmael jẹ́ kó mọ̀ pé òun ti pa àwọn ẹrú ikú rẹ̀. Èsì yìí mú kí Lee fi ohùn ìrẹ̀lẹ̀ bá a sọ̀rọ̀ pé bó bá fẹ́ gba Eileen kalẹ̀, kó dánìkan lọ síbi tí òun ó ṣe àpèjúwe fún un. Pẹ̀lú ìpinnu láti gba Eileen kalẹ̀, Ishmael wá lọ síbi tí Lee ṣàpèjúwe fún un. Nígbà tí ó débẹ̀, ó rí àjà ilẹ̀ kan. Èyí mú rántí pé inú àjà ilẹ̀ yìí ni Lee ju òun pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọmọdé tó jí gbé sí nígbà kan sẹ́yìn. Lee á ju ike omi kan sínú àjà ilẹ̀ náà. A ní kí àwọn ọmọdé yìí jà títí wọn ó fi pa ara wọn láti lè rí omi yìí mu. Èyí ni a fi mọ ọmọ tí ó lókun jù nínú wọn. Lẹ́yìn tí Ishmael perégedé ní àárín àwọn ọmọdé tí ó wà, ó dà pọ̀ mọ́ Ríkà pẹ̀lú Básì tó jẹ́ ọmọdé tí àwọn náà perégedé láàárín àwọn akẹgbẹ́.
Ẹgbẹ́ wọn. Báyìí ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta di agbanipa fún Lee. Iye Ishmael ti ń ṣí bí ó ṣe ń rántí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí i. Ìgbà tí yóò fi gbójú sókè, Báṣì lórí. Ó gbìyànjú láti ṣàlàyé ohun tí Lee sọ wọ́n dà, àmọ́ Báṣì ò dá lóhùn torí ó ti fi gbogbo ọkàn rẹ̀ sí Lee. Ó rí Ishmael bí ọ̀dàlẹ̀. Báyìí ni àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní jà. Báṣì gbárin ọwọ́ rẹ̀ mọ́ Ishmael ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà títí Ishmael náà fi fi ọgbọ́n firin náà gba Báṣì lórí, èyí tó ba nǹkan jẹ́ lára Báṣì gidi gan-an ni. Ó mì lògbòlògbò lọ sí etí odò, níbẹ̀ ni ó ṣubú sí tó kú sí ọwọ́ Ishmael. Ishmael ń dárò Báṣì lọ́wọ́ ni Ríkà náà dé tó sì yìnbọn mọ́ Ishmael, àmọ́ ọta ìbọn ò bá Ishmael torí ó sá sẹ́yìn òkúta ńlá kan. Bí Ríkà ṣe ń súnmọ́ ni Ishmael wọ́n iyẹ̀pẹ̀ lé lójú. Ó gba ìbọn ọwọ́ Ríkà, àmọ́ bó ṣe iná ìbọn náà sí Ríkà kò lè yìn. Ó túbọ̀ ń ṣàlàyé ohun burúkú tí Lee ṣe fún àwọn láti yí ọkàn yí Ríkà padà. Báyìí ni Ríkà sọ fún pé òun lòun yìnbọn mọ́ lórí torí ìgbésẹ̀ tí ó gbé pé ó fẹ́ lòdì sí ohun tí Lee ń fẹ́ kí àwọn máa ṣe. Nígbà tí Ishmael kọ̀ tí kò yìnbọn náà, àwọn méjèèjì tún gùn lé ìjà títí Ishmael fi ṣán Ríkà mọ́lẹ̀. Lẹ́yìn náà ó sọ fún Ríkà pé kí ó máa lọ, àmọ́ Ríkà náwó mú ìbọn lẹ́sẹ̀ rẹ̀, ó nà sí Ishmael, àmọ́ òun náà ò lè yìn mọ́. Ó kọjú ìbọn náà sí ibòmíràn, ó yìn sí ibẹ̀, àmọ́ bí ìró ìbọn náà ṣe ń dún kò bá Ishmael lára mu. Ó ṣèṣì ju ọ̀bẹ ọwọ́ rẹ̀ gún Ríkà níkùn, èyí mú Ríkà ṣubú tó kú. Ní ìhámọ́ tí Eileen pẹ̀lú ọmọdébìnrin náà wà ní ẹrú ikú tí ń ṣọ́ wọn fẹ́ fọwọ́ kàn án, àmọ́ Eileen gba ìbọn ọwọ́ rẹ̀, ó yìn pa ẹrú ikú náà. Òun àti ọmọdébìnrin náà sá jáde nínú ìhámọ́. Bí wọ́n ṣe ń sá ni àwọn ẹrú ikú mìíràn yọ sí wọn tí Eileen sì yìnbọn pa wọ́n títí ọ̀tá fi tán nínú ìbọn ọwọ́ rẹ̀. Àmọ́ kò pẹ́ ni Ishmael náà dé tó pa àwọn ẹrú ikú náà. Eileen bínú sí Ishmael, ó ní òun ti mọ̀ pé Ishmael wà pẹ̀lú àwọn ènìyàn burúkú yìí tẹ́lẹ̀. Ó ní ìdí nìyẹn tí wọ́n fi mú òun tí wọ́n sì sọ òun sí ìhámọ́. Àmọ́ Ishmael bẹ́ẹ̀, ó ní òun ti yí padà, torí ẹ̀ lòun náà ṣe ń dojú ìjà kọ wọn. Èyí náà ni Ishmael sọ fún Eileen pé kó mú ọmọbìnrin náà sá kúrò níbẹ̀. Bí èyí ṣe ń ṣẹlẹ̀ ní Lee náà dé síbẹ̀. Ó ti mọ̀ pé Ishmael ti pa Ríkà àti Basi. Ìbínú yìí ni ó fi ń bá Ishmael jà. A ó ti rẹ Ishmael kò dáa. Lee náà bàjẹ́, àmọ́ nígbà ó yá ó ti rẹ Lee náà torí bí ṣe ń na Ishmael ní Ishmael ń dìde o. Lee ò sì fi bẹ́ẹ̀ ní okun àti agbára àti túnà mọ́. Èyí mú kí ipa Ishmael náà bẹ̀rẹ̀ sí ní máa ká Lee. Ó na Lee dojú àmì. Nígbà tí Lee náà yóò fi ráyè ṣán Ishmael mọ́lẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ni ó sá jáde, àmọ́ Ishmael sá tẹ̀lé. Ìta yìí ni àwọn méjèèjì tún ti gùn lé ìjà tí Ishmael fi fi ẹ̀yìn Lee gun igi ṣóńṣó tó gbẹ̀mí Lee. Ìtàn náà parí síbi tí Ishmael ti ń gba ìtọ́jú nílé ìwòsàn lẹ́yìn tí wọ́n ti bá a yọ ọta ìbọn tó wà nínú orí rẹ̀. Eileen wà pẹ̀lú ẹ̀. Níbẹ̀ ni Ishmael ti jẹ́ kó mọ̀ pé Abdi lorúkọ tí òun jẹ́ tẹ́lẹ̀, àmọ́ inú òun dùn bí Eileen ṣe ń pe òun ní Ishmael ní ìsinyìí torí orúkọ náà tọ́ka sí ìbẹ̀rẹ̀ ìgbésí ayé ọ̀tun fún òun.